Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n ríra, wọ́n rí i pé wọ́n fẹ́ wá ṣe damage control fún gbogbo wa, wọ́n fẹ́ wá mú wa ní ìgàn, wọ́n fẹ́ wá ṣe kí ni, wọ́n fẹ́ wá mú wa ní ìgàn. Mò ń bọ̀, ẹ má bínú o, mo fẹ́ wá fídíò yẹn, mo ti ok, fídíò yẹn lélẹ̀.
Orúkọ mi ni Olúbáyọ̀ Ọláyínká, èmi ni bàbá Folúsọ tí ó fẹ́ Sùràjù. Èmi ò sì mọ irú tó lè ṣẹlẹ̀ sí Sùràjù látọdún 2 tí ara ọmọ ò ti yá, tí kò lè pe àwọn bàbá rẹ̀ pé kankan mú ọmọ wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa dá.
Ẹ máa gbọ́ o, ọ̀hún ẹbí ìyá ìbejì lélẹ́yìí o. Ọdún mélòó ni bàbá yẹn sọ pé tó ti lè máa re ọmọ wọn tí ọkọ ìyàwó tí ò dẹ̀ pé wọn? Ó dẹ̀ sọ wípé nígbà tó fẹ́ kú, òun ṣẹ̀ṣẹ̀ wá ń pè wọ́n pé kó wá gbẹ́ran wọn ni.
Orúkọ mi ni Olúbáyọ̀ Ọláyínká, èmi ni bàbá Folúsọ tí ó fẹ́ Sùràjù. Èmi ò sì mọ irú tó lè ṣẹlẹ̀ sí Sùràjù látọdún 2 tí ara ọmọ ò ti yá.
Ẹ má bínú o, ẹ má dẹ̀ gbàgbé, ẹ rí i pé gbogbo nǹkan tí mò ń sọ yìí lórí ọ̀rọ̀ ikú ìyá àbèjì ni o. Hello, ẹ rí i pé lórí ọ̀rọ̀ ikú ìyá àbèjì ni lèmi wà. Kí ló pa á? Kí ni tó ṣẹlẹ̀ sí? Ìtọ́jú wo ló fún wọn? Ṣọ́wọn ọmọ yẹn gan rí gbádùn? Ṣé wọ́n rí ìtọ́jú lọ́wọ́ ọmọ tó yẹ pé wọ́n pupa ródóródó?
Tí kò lè pe àwọn bàbá rẹ̀ pé kankan mú ọmọ wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀, ẹ̀ka ìsìgbà wá o. Èmi ò yẹ fún ọmọ mi fún Dorcas ọlọ́wọ́ síbí àti Jàgàbá lè fi ọmọ mi fún. Nígbà tá a sì lọ sí Alágbọ̀n, níbo ní sẹ̀tọ̀ wà lálágbọ̀n lẹ́kọ̀ọ́, ibẹ̀ fi sọ ọmọ mi lé Jàgàbá àti ọlọ́wọ́ síbí lọ́wọ́ pé kó bá mi tọ́jú ọmọ, kí àwọn lọ́ọ̀yà méjì nǹkan tó dájú pé kátàdàkọ̀ àtàwọn ọlọ́pàá Alágbọ̀n gbọdọ̀ kátàkọ̀ aṣájọ́ ká fọmọ padà fún Sùràjù. Nígbà ìfọmọlé Sùràjù lọ́wọ́ tí ó fi di pé ó mú ọmọ lọ látọ́ lápẹ́, Sùràjù ọ̀gbà gbọ́n sẹ́ bàbá rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ yòókù ọ̀gbọ́n tí kan fi mọ́ ọmọ ní ọdún 2 tí kò lè wá sọ fún àwọn bàbá rẹ̀ àti ẹbí rẹ̀ pé nǹkan mú ọmọ kó tó lè pé ọmọ kú. Ohun tí mo bẹ̀rẹ̀ ọmọ Nàìjíríà lórí ni pé ẹ dákun, ẹ gbà wá o, afẹ́ mọ̀rúkú tó pa ọmọ wa, àṣẹ ẹ̀dàkùn ẹ̀ràn lọ́wọ́, afẹ́ orúkú tó pa o, ẹ̀dàkùn ẹ gbà wá, mọ̀jìyà òjì á gbé o, afẹ́ orúkú tó pa Olùsọ o, Ọláyínká tó fẹ́ tó bí ìyèbìjì fún Sùràjù, ẹ̀dàkùn ẹ̀ràn lọ́wọ́, ẹ gbà wá o.
Ẹ gbọ́, ṣe ẹ gbọ́, ẹ ṣe gbogbo yín gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Ta lọ́nà wọn fa ọmọlé lọ́wọ́? Ǹjẹ́ ṣé àwọn ẹbí yìí sọ pé àwọn fa ọmọlé Dọ́kàsì lọ́wọ́? No. Yes sir, yes sir. Ǹjẹ́ ṣé àwọn family yìí, ǹjẹ́ sọ pé àwọn fa ọmọ fún Dọ̀kásì lọ́wọ́? Because Dọ̀kásì ó mọ àwọn nǹkan tí ó de òun. Tọ́wọn family yìí bá dìde, ọ̀rọ̀ yìí, ìgbà tí ìyá àbèjì kú tún ni o. Lẹ́yìn ọ sọ fún bàbá àbèjì wípé ṣé ìyẹn ò ráyè wọn play kínní yìí fún ni tó fi sọ wípé òun ń tọ́jú ìyá àbèjì. O ò jẹ́ kó rí nígbà tí ẹ sì jọ ń fẹ́ra yín, tẹ̀ sí ń gbéra yín kiri gan lọ́dọ̀ jókòó lọ́dọ̀ lọ́wọ́ síbí, àwọn ẹbí wọn ń wá sọ́dọ̀ yín. Àwọn ẹbí wọn ń wá wá wò wọ́n. Ìyí tó lè fi wà lọ́dọ̀ jókòó àtọ̀dọ̀ lọ́wọ́ síbí gan, mi rò pó pọ́dún kan. Ẹ wá wo ìgbà tó wá wà lọ́dọ̀ Dọ̀kásì, ó ti ń lọ bí ọdún 2, wọn ò dẹ̀ rí ẹbí wọn. Kí ni ó dé tó fi gbé ìyá àbèjì pamọ́ fún àwọn ẹbí ẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ sí ọmọ arábì? Kí ló ṣẹlẹ̀ sárábìnrin yẹn? Gbogbo àwọn ìbéèrè tó bá mọ̀ pé ó fẹ́ jẹ́ kájọ ṣe ṣó tó gbáskì ẹ̀ ló jẹ́ kájọ pè tó bá wà lórí ṣó Dọ̀kásì, nọ́mbà tá ń pìn pé Pe nọ́mbà yẹn, wọ́ pe nọ́mbà yẹn, WhatsApp náà, kí n wá máa béèrè lọ́wọ́ ẹ wípé ṣé 20,000 ló ń fún ni àbí 120 àbí 100? Toró ti clear ẹ̀ lọ́dọ̀ ìyá Balikis. Ilé tó o sọ wípé o fẹ́ gbà fún ìyá àbèjì, gbogbo àwọn nǹkan tá à ń béèrè lọ́wọ́ ẹ lélẹ́yìí tó fi ń gbọ́rọ̀ lọ́sọ̀dọ̀ kínní, bá a ṣe ń kọ́ fún ẹ ló ṣe ń parẹ́. Sister Yétúndé, mo kí yín. Sister mi Victor Káyọ̀dé Ọmọtọ́ṣọ́, mo kí yín. Kí ni ìtọ́jú? Ẹ rí i pé bá a ṣe ń gbé wá, ó ń try láti sọ wípé kó gbé gbàbọ̀ míì, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yẹn máa kọ́kọ́ bẹ̀rẹ̀, eré ní Dọ̀kásì pé. Kí ni èdè tí Dọ̀kásì pè fún ọmọ ẹ̀? Ó ní ẹ má dá sí o, ẹ má forí yín gbé ẹrù tí ò ń ṣe kínní o. Ṣé kò ń ṣe ẹrù tó ní kó má dá sí yẹn? Ṣé ohun tó ní kó má dá sí yẹn, ṣé òun kọ́ ló ń dá sí sìn? Ẹ ló ohun tí Dọ̀kásì ní kí wọ́n má dá sí, ṣé òun kọ́ ni Dọ̀kásì fúnra rẹ̀ tó yọ ìgbálẹ̀, tó yọ pákà, tó fi ń gbá kiri ń sìn? Àbí gbogbo wọn lọ́rọ̀ pé gbogbo ọpọlọ wa kú ni? Ṣé wọ́n rò wípé a ní làákàyè tá a lè fi gbé ọ̀rọ̀ kalẹ̀ ni? Toró o jẹ́ king of manipulation kan gbà kan. Ẹ jọ, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ọ̀n mà ní ṣe ọmọ wa ní oore mú ẹ̀mí rẹ̀ wá. Ẹ jọ, ẹ jẹ́ kó tiẹ̀ wá ṣàlàyé fún wa. Nínú gbogbo wọn tó náà tí ń sọ̀rọ̀, tó ń ṣe gbá, tó ń ṣàwò yìí, kò sẹ́ni tó lè sọ single words fún wa wípé ohun tó ṣe ìyá àbèjì rèé. Ẹ rí i pé bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ara èyí tó fẹ́ fi ṣe, tó fẹ́ fi divert wa, ara inú ń bí. Wọ ọ̀gbẹ́ni lẹ́gbàá yìí, ìgbà wo ló wá bẹ̀rẹ̀? Àbí wọn náà kọ́ tájọ ń wà? Àbí wọ́n lẹ́gbàá yìí kọ́? Ara yẹn ò balẹ̀ because ohun tó rò kọ́ ló bá ọ̀rọ̀ pé ó máa succeed lórí nǹkan tó gbé fún ni. Ó dẹ̀ sì máa try harder. Ó máa ṣe kí ni? Ó máa try harder. Ẹ̀ẹ̀kan ẹ̀, mo fẹ́ kó jẹ́ pé igbe yẹn ẹ̀ẹ̀kan kan mo fẹ́ kó máa ké, mi ì fẹ́ kó sún papọ̀. Mo fẹ́ kó jẹ́ pé ẹ̀ẹ̀kan kan kò ní lè máa gbàgbé nǹkan tí, kò ní lè máa gbàgbé nǹkan tí mo ṣe fún un, because òun ló kọ́kọ́ gbéjà wá. Wọ́n fẹ́ lò yín fún manipulation lórí wípé ẹ̀mí èèyàn kan lọ. Yes sir, Uncle Yomi Quadri. Ẹ rọra sir. Wọ́n fẹ́ máa lò yín wípé kẹ́ ẹ lè divert. Really? Ah, àwọn èèyàn tuntun bá a dá sí. Àwọn èèyàn tuntun bá a dá sí o. Wọ́n ti bá a dá sí ọ̀rọ̀ ìyá àbèjì o. Òun ló ń send sí mi. Ó ti ń lọ. Ó ti wà ní 445. Ó ti wà ní 445. Ẹ̀yin èèyàn, ẹ túbọ̀ bá a dá sí i. Ẹ túbọ̀ bá wa dá sí i. Àwọn ẹbí yìí gbọ́dọ̀ gbà, ọ gbọ́dọ̀ rí justice. Ẹ rí i pé bàbá yẹn náà sọ wípé àwọn ké gbé gbogbo ọmọ àgbáyé ná account number Queen AJ UBA tó wà ń ta. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi sí 5,000, 2,000, owó ni. Tó bá ń tí 2,000 bá ń pé, tí a bá ń rí èèyàn bí àwa táwa bí báyìí bí five, bí 350, bí nǹkan kan ni.
Bá a bá fi 4,000 5,000 sí i, kò sí nǹkan kan, ilẹ̀ máa ga. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ dá sí gbogbo àwọn àkáǹtì méjì tá a sọ pé wà nílẹ̀ yìí, GoFundMe àti àkáǹtì Queen AJ. Ẹ bá wa dá sí i. Ẹ má dẹ̀ tún gbàgbé, wọ́n ní àwọn kan sọ wípé wọ́n máa flag ẹ̀ ní àwọn ṣe ń bẹ̀rù wípé owó yẹn máa lọ. Ẹ̀pàgbó ti receive kan lé ní o, wọ́n máa ṣe show GoFundMe. Ó dà pé wọ́n ní time tó fi ń kó fún wọn, wọ́n máa wá ṣe show. Bó bá ṣe máa dé ọ̀dọ̀ wọn ọ̀hún, tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹ̀yin public, ẹ̀ pè ẹ̀ sọ ó yá bí ẹ ṣe fẹ́ kó yẹn, bẹ́ẹ̀ fẹ́ ránṣẹ́ rè, ẹ̀yin lẹ́ dá bẹ́ẹ̀ ṣe fẹ́ kó ó yá, bẹ́ẹ̀ fẹ́ kó lọ lè á ṣe bẹ́ẹ̀. Ẹ bá wa túbọ̀ kàn wọ́n sí i. Ọ lè flag ẹ̀ ṣáwọn gan rojú ráyè ni, because ọ máa gbé evidence ikú gbogbo bí wọ́n ṣe gbé wọ́n tẹ̀dí, wọ́n á gbé lọ fún GoFundMe gan, á fi kọ́ kíní padà. Lóòótọ́ ni o, kò ń ṣe pé wọ́n fi ń ṣeré. Àwọn tó wá náà ń wá justice fún Ìyá Ìbejì nìyẹn. Ta ni ò bá dáwó sínú kíní ẹ̀jù wípé kẹ́ ẹ̀ lè tètè rí justice yìí gbà, torí ọ̀gá wọn o, bó ṣe wà nínú àhámọ́ yẹn, wọn ò like ẹ o. In fact, irú 50 million tọ́gà wọn ní lọ́wọ́ tó fẹ́ fi ṣẹjọ́, ibẹ̀ ń lè kó ti kọ́kọ́ dàbí ti bí 5 million sí ni pé mo fẹ́ kẹ́ ẹ̀ tètè rí justice yìí gbà torí pé mo fẹ́ bínú. Ẹ wá rí ohun tó ń ṣe kiri, on flag kiri. Ẹ jọ, ṣẹ́ni tó jẹ́ wípé under flagging bò ló ń ṣe show lọ́yìn, tó ń ṣe show tó under flagging bò ló máa náà máa ráyè tèèyàn. Ẹ̀ rí i pé ẹlòmíì á kàn máa ṣe orí burúkú láyé toró fẹ́ wá sympathy. Abẹ́rẹ́ kan dẹ̀ ni mo ti sọ fún yín pé ẹni tó bá ń gúnyàn lábẹ́rẹ́ kìkì ń fẹ́ kó gún òun lábẹ́rẹ́. Ẹ̀yin ò ṣe farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ kí Straight from the Heart kó gbé show tó ń ṣe lálẹ́ yìí yẹn, kó gbé kalẹ̀ tán. Tí ọ̀gá yín ò bá fẹ́ gbé sójà jẹ sódà, tí ò bá fẹ́ gbé jẹ. Hello? Èèyàn ò lè sọ pàtó bó ṣe gba èèyàn sí ìkíá ẹ̀. Èèyàn ò lè sọ pàtó tó o ṣe mú ọmọ ọlọ́mọ tó o gbé sá fún àwọn ẹbí ẹ̀ fún ọdún 2. Ẹjọ́, ta ló yẹ kó sọ wípé kidnapper láàrin àwọn méjèèjì? Bẹ́ẹ̀ ni Káṣímáwò, ta ló yẹ kó sọ wípé ó kidnap nínú àwọn méjèèjì, lẹ́ni tí àwọn ìyá ìbejì ń rí ẹbí ẹ̀ ni, àbí ẹni tí ìyá ìbejì ò tó rí ẹbí ẹ̀, tí wọ́n tún wá ń fún ní owó, tó tún wá ń so mọ́lẹ̀ bí ẹran, tó ń fún lóúnjẹ bí ẹran? Ibo làwọn mánéjà wà lónìí? Jòbótúlà tó ń ṣe tó ń gbọ̀n kiri bó ko pẹ́pẹ́yẹ, ibo ló wà lónìí? Iná ti dilẹ̀ lẹ́yìn asísun jẹ́. Ṣe bó ní wípé ohun tó o bá ṣe, ọmọ wòlíì ní ẹni. Dọ̀kásì, ohun tó ṣẹlẹ̀ sí ìyá àbejì làwa fẹ́ kó ṣàlàyé fáwa. Ìwọ má wọ̀rí, ìwọ má fọ̀, jáde fún wa ní ṣò. Bí mo ṣe jáde yìí gan, wọ́n lè ti wá pè jáde, bẹ̀rẹ̀ tí ṣe ṣò, ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbejì fáwa. Ìwọ má wọ̀rí. Ok, nígbà tí bàbá àbejì ti ní lọ́ọ̀yà tiẹ̀, Bàbá àbejì náà tún ṣe kí ni? Ó tún ní àwọn ọlọ́pàá tiẹ̀. Bàbá àbejì tún ní dókítà tiẹ̀ nígbà tíyàwó ẹ̀ kú o.
Tó fi gbéyàwó ẹ̀ sáré lọ sí mọ́ṣúárì. Àbí? Ní bàbá àbèjì tó yẹ pé owó ìyá àbèjì ló gbójúlé. Tó jẹ́ pé bàbá àbèjì tó ná ní lọ́ọ̀yà tẹ́ ẹjọ́ ń tanra yín jẹ. Èmi ò mọ̀ gbà bí kò gbèdégbè bó ṣe máa ń pera ẹ̀ pé òun láìkò tọ́ láyé òun ló jẹ́ kí èmi máa gbádùn ẹ̀ ń gbogbo ìgbà tó máa ń sọ ọ́. Mi mọ̀ pé ọ̀rọ̀ àwọn ni. Oní bàbá àbèjì oní ní lọ́ọ̀yà tiẹ̀ kò gbèdégbèdé wà ń bẹ̀, ó ń sọ pé ṣe ń gbọ́ o, because kò gbọdọ̀ járọ̀ ẹ̀. Èmi dẹ̀ expect wípé show tó kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ yẹn, show tó yàn lè fi já irọ́ èèyàn ni. Ó béèrè wípé bàbá àbèjì tó ní lọ́ọ̀yà kò ń ṣe òun ló fẹ́ ná ìyàwó ẹ̀ pa torí owó Ghana must go, owó polybag. Kò ń ṣe torí pé ìyàwó ẹ̀ ò gbé owó yẹn fún un ló ṣe sọ wípé kíyàwó òun máa lọ. Kò ń ṣe torí pé ìyàwó ẹ̀ kò gbé owó yẹn fún un ló ṣe ń ké. Òun ni wọ́n wá mú lọ́jọ́ tóní ní òkè ńgbà tó fi olè lọ bàbá àbèjì, lọ́ọ̀yà ẹ̀ gbọ́dọ̀ wá bá ẹ̀ ńgbà yẹn ni tó ní ó lọ ta kínní tó ní kí wọ́n nà án. Ìgbà wo ló wá ní lọ́ọ̀yà jàre Dorcas? Ńgbà tó ní tí bàbá àbèjì ń pé ó lọ ta mattress, ó yẹ ká kúkú sọ wípé defamation of character nìyẹn. Ẹ̀ rí i pé bàbá àbèjì go tó jáde, meanwhile ẹ̀yìn wọn ló tò sí, kò ní wá sọ pé wọ́n parọ́ mọ́ òun, ṣùgbọ́n ó sì máa sọ lọ́jọ́ iwájú o. Àsìkò tó bá kàn máa sọ òun ni káwọn èèyàn rídìí sí, because á sọ wípé òun ló ní kóun sọ bẹ́ẹ̀ nítorí nǹkan tó fẹ́ rí jẹ ń bẹ̀. Ó dẹ̀ ń jẹ́ kó lo òun, ó ń pa ọjọ́ ọ̀la ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹ́kù nínú ayé Fọlá mọ́? Ó lò ó, ó lo báírò Fọlá, kò sí yíǹkì bẹ́ẹ̀ mọ́. Ó lo báírò Fọlá, kò ní yíǹkì tó lè fi kọ mọ́. Ṣe wá rélé yìí tó tún wá gbẹ́kẹ̀lé pé òun lè fi gba báárà ẹ́ already gan-an, already mi ìtàn yín jẹ, already èmi ti kọ́kọ́ gbé Ghana must go, World Bank, èmi ti kọ́kọ́ gbé kúrò ńbẹ̀ yẹn ná. Hello, mi ìtàn yín jẹ, èmi ti kọ́kọ́ ìṣe la pín gbé ńbẹ̀ yẹn. Bí èmi ṣe gbé tèmi báyìí, Tóyìn Ìdó Ọ̀gàngàn òun náà gbé tiẹ̀ ni. Hello, bí mo ṣe gbé tèmi báyìí, ọ̀kẹ́ ńlá kẹ́ ní olè tèmi gbé. Bí mo ṣe gbé tèmi báyìí, Tóyìn Ìdó Ọ̀gàngàn òun gan ru tiẹ̀ ni. Ẹ rí pé Ghana must go lọ fi ń ru ẹrù wá fún Tóyìn láti ìlú òyìnbó. Gbogbo àwọn tó máa ń wá ń ké gbé empowerment yẹn, ó wá bẹ̀rẹ̀ sí sunkún, ayé wọn wá bẹ̀rẹ̀ sí làbà. Mi ìwà bá wọn wí nígbà tí monetization ti wá ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó bá ti ra di pé o ti níbi 5,000, o ti lè máa gé kínní, àwọn ogun wọn ti yá ń padà sórí ọwọ́ pé ẹ wá, ayé gẹ́ yìí ti padà làbá o, jẹ́ kí wọ́n ti ara máa lọ ṣe kínní, máa lọ tó sì tí wọ́n ṣe. Lẹ ṣe rí wípé ó ń sọ pé òun ò rí wọn mọ́. Tó o bá ṣe dáadáa ni, ṣé wàá lè complain ní ọjọ́ kan bí? Tó bá jẹ́ pé àwọn yẹn gan ò tí ì rí òdodo kan ní ọ̀dọ̀ ẹ, ṣé wọn ò tí ní sọ pé wọ́n tún kún sí ìgbà tí everybody ò tí ì rí ẹ dáadáa, tó sì wà ní inú ìgò tó ń jẹ́ jìn? Òun ni ìgbà tí ìwòwò ẹ jáde tó manipulate, tó fi nérò, tó fi wò wípé àkọ́ṣàánú ẹ pẹ̀lú kínní. Ṣùgbọ́n The same ìwòwò yẹn náà ló jẹ́ kó tún wá rí àṣírí ẹ̀. The same ìwòwò yẹn, because à ń jà fún òwò kan lọ́wọ́ náà ni ìwòwò míì jáde. Mọ́mì, ẹ máa ṣe later. Ṣó ti yé wa? Ṣó ń yé gbogbo wa? Kọ́lọ́hún kàn ṣàánú wa ni. Tẹ̀sí fẹ́ wà distract ṣá. Ẹ kí n pa fóònù yẹn. Mo ti mú fóònù yẹn kó lẹ́gbẹ̀ẹ́. Ẹ má bínú, ẹ má bínú jàre, ẹ má bínú. Ẹ kí n play orin yẹn díẹ̀.
Àbọ̀rọ̀ jẹ́ tìrì tí jù. Àwọn oṣó ti rí dààmú.